Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. O ní láti láròjinlẹ̀ kó tó lè máa wo program mi. Ìwọ tó bá lè fẹ́ wo program mi, o ní láti ní nǹkan mẹ́ta kan tó máa mú wá. Tó bá ti ní nǹkan mẹ́ta yẹn, má débi báyìí. Nǹkan àkọ́kọ́ ni pé wá Muslim ní àbí Christian, wá ní natural, gbé ẹ̀sìn, má gbé ẹ̀sìn wá wo program mi, so o ní understand. O dẹ̀ ní láti jẹ́ ọmọ Yorùbá tó ń gbọ́ èdè tí mò ń sọ. O tẹ́ ń gbọ́, tó ń gbọ́ èdè tí mò ń sọ. Tó bá wá tí bá tó bá ní kọ̀kọ́ tí mo sọ tí o understand, wá wo òwe tí Yorùbá sọ tí wọ́n tú nípa ọ̀rọ̀ yẹn. Ó di mẹ́ta. Ṣé n tún sọ? O ní láti ní nǹkan mẹ́ta tó bá fẹ́ máa program mi. Tó bá jẹ́ religious person, bóyá Muslim àbí Christian, má gbé má ìgbàgbọ́ ẹ̀sìn yẹn, má fi gbọ́. Ìgbàgbọ́ inú ẹ̀sìn yẹn, má fi gbọ́. Whether Quran or Bible, kò bá jẹ́ fánà, má fi gbọ́. Kọ̀wé rẹ̀ as natural. O wá ní láti gbọ́ Yorùbá tí mò ń sọ, èdè tí mò ń sọ yìí. Tó bá ti gbọ́ èdè tí mò ń sọ yìí, tó ti understand ìkò tí bá wá sọ tó wá ń da brain ẹrú yẹn, tí ò jẹ́ kó mọ̀ nǹkan tí mò ń sọ yẹn, wo òwe tó jọ mọ́ nǹkan tí Yorùbá sọ nípa ẹ̀. Ó ti sọ. Ó yá, àbí fẹ́ sọ̀rọ̀ nípa agbára ilẹ̀. Ilẹ̀ tá à ń tẹ̀ yìí, ẹ̀ mọ agbára ẹ̀. Wàsíù Àyìndé kọrin kan: "Ọ̀rẹ́ máa dà mí o, ọ̀rẹ́ máa dà mí o, ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ, ọ̀rẹ́ máa dà mí o." Fine. A gbé orí ilẹ̀, àjọ jẹ. A gbé orí ilẹ̀, àjọ mu. A gbé orí ilẹ̀, àjọ fọhùn. Wà dà mí. Ẹni tó bá dalẹ̀ máa bá ilẹ̀ lọ ni. Ẹ jẹ́ n fọ wẹ́wẹ́ kó yé yín. Ilẹ̀ tá à ń tẹ̀ yìí, Yorùbá máa ń sọ pé ilẹ̀ tẹ̀ ń wò yìí, ó ní ojú, ó létí, ó lẹ́nu. Tí wọ́n bá sọ pé Ọlọ́run má jẹ́ kó tójú ilẹ̀ mọ́lẹ̀, ìwọ tó bá tójú ilẹ̀ mọ́lẹ̀, ó ti lọ. Ọlọ́run ọba ò ní jẹ́ ká tójú ilẹ̀ mọ́lẹ̀ o. So ìwà ó wà lórí ilẹ̀, ìwà àtẹ̀yàn jọ dúró báyìí, ẹjọ́ dúnàádúrà. Aláyé, fún mi kínní yìí, máa fún ẹ, ó máa fún mi àbí? Ó ti gbọ́. Ọ̀yá, tó bá ti dọ̀la, kó wá gbowó bí báyìí. Ṣoṣù ọ̀rẹ́ à máa Ọlọ́run ó tún wá fẹ́ òní Ọlọ́run gbọ́ lórí ilẹ̀. Ó wá lọ, wá gbé lọ, ó wá dá padà fún mọ́. Wá ò bóyá o ti gba, wá ò bóyá o ní brain, o wise. Lọ́lá pé number one, àágùn ẹni yẹn ni. Number two, orí ilẹ̀ tẹ́tíjọ́ mú, ó wá gba òde ẹ̀dẹ̀ fúnra yín lóhùn. Tó máa mú mi ò sọ ẹ̀yin tẹ́ ṣe contract o, mi ò sọ ẹ̀yin tẹ́ sign o. Lórí ilẹ̀ tá à ń tẹ̀ iṣẹ́, tó bá bá èèyàn ṣe àdéhùn, tó yẹ pé Yorùbá àdéhùn tẹ́ ń wò yẹn, ìkan náà àwọn pàtàkì ẹrù Ọlọ́run kò tẹ́ ẹrù Ọlọ́run làdéhùn. Muslim sọ, Quran sọ, Bible sọ, ẹrù Ọlọ́run tẹ́ ń wò yẹn, àdéhùn tẹ́ ń wò yẹn, àbí àlùkáwà ní ẹgbàá síkàkà yàgbẹ́ náà, àdéhùn àjọ dé ohun wa sí ojú kan. Mo fún ẹ lóhùn mi, fún mi lóhùn ẹ, mo dẹ̀ gbà ẹ gbọ́. Wà lọ wá dà mí, tó bá dà ló máa ilẹ̀ ó máa bálẹ̀ lọ. No, you can't tell me that. Tẹ́ta ló mọ̀ tó bá lu èèyàn jìbìtì tí o bá oya oya nísìnyí ẹni wọn rẹ̀ kí ni bàbá yìí sọ tó yẹ pé o lu jìbìtì, o ti jẹ lọ, o ti jẹ lọ, o ti jẹ lọ, o ti jẹ lọ, o ti ń lu jìbìtì yẹn, ó máa lù débi tí ilẹ̀ gbé ń yọ̀ tó ó máa ń dùn mọ́ yàn. Ilẹ̀ ó máa dalẹ̀, ó ti da ilẹ̀. Àyàfi nǹkan ẹ̀kan, àyàfi tó bá jẹ́ wípé owó jìbìtì náà ló gbà lọ́wọ́ oníjìbìtì. Ta ló ń gbọ́ mi? Àyàfi tó bá jẹ́ pé owó jìbìtì. Yorùbá ní pé ẹni gbépo lájà ò jalè. Òwe mi ò gbọ́ Yorùbá, ó ń dùn mí, ó ń dùn mí. Yorùbá ní ẹni gbépo lájà òun kọ́ ló lè. Ìwọ tó receive ẹ ló lé o, ìwọ tó receive ẹ ló lé. Lóòótọ́ ni èmi àtọ́jọ́ àjọ dé ohun síbì kan, àjọ fún, mo fún ẹ lóhùn mi, fún mi lóhùn ẹ, ò bá ó wá dalé lẹ̀. Wàsíù káre, ọ̀rẹ́ máa dà mí o, ọ̀rẹ́ máa dà mí o, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ọ̀rẹ́ máa ilẹ̀ ní etí, ó ní ojú, ó lẹ́nu, ó orí ilẹ̀ tájọ wà yìí. But torí ìwé méjèèjì yẹn àti Quran àti Bible, ó ti sọ wípé ẹ balẹ̀ jẹ́ lọ, ẹ balẹ̀ jẹ́ lọ. Tó bá wá ṣe tán, kó wá bá Elédùmarè pé Ọlọ́run Olódùmarè foríjì mi, Ọlọ́run máa wá dáríjì ẹ̀. Èmi ò ní kò sáforíjì o, àforíjì wà lóòótọ́ o, but tó bá da, ó ní àwọn kan tó bá da ilẹ̀ wọn sẹ́ẹ̀ torí ẹjọ́ pínhùn, wọn ò lè jẹ́ wò ó. Mo gbọ́ ọ̀rọ̀ kan náà, bóyá story nàbí kò ń ṣe story, mo mọ ẹni bóyá ọlọ́pàá bẹ́ẹ̀, wọ́n ní portion Tó ti pa ìṣẹ̀dá kan. Nígbà tóun náà wá dàgbà, ibẹ̀ gangan ní first born ẹ̀ àbí second born ẹ̀ ti ní accident. Bóyá ibẹ̀ gangan ni ọmọ ọmọ ẹ̀ náà lọ́ ti pa fìbọn pa síbẹ̀. Ṣé ẹ mọ̀ ọ̀tọ̀ ń pè ní ṣẹ̀dá ni? Ẹ̀yin èèyàn tó ẹ̀yin èèyàn, ẹ ti bà nǹkan ní àwọn bàbá wa jẹ́. Àwọn bàbá wa ní nǹkan. Ẹ gbé ẹ̀sìn sí ẹ̀gbẹ́ kan, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá. Ìṣẹ̀dá tí o bá ṣeré orí ìbò tó bá máa understand ilé ayé ta wà yìí. Mama, don't come here, don't bàbá bá mi sọ òyìnbó, bàbá bá mi sọ ìtàn ilẹ̀ ẹlòmíì. Ah, oh my God, báwo ni máa ṣe bá tèèyàn jẹ́ tí ìwé mímọ́ dẹ̀ máa sọ fún mi pé tí bá ti tọrọ àforíjì, mo ti dẹni àtúnbí? Ìwé yẹn ti cover mi, so bí ìwé yẹn ṣe cover mi náà, máa máa bá ilẹ̀ jẹ́ lọ, máa máa bá ilẹ̀ jẹ́ lọ, ẹ máa máa bá ilẹ̀ jẹ́ lọ. Yes, àwọn ìṣẹ̀dá kan wà tó bá ṣẹ̀wọ̀n ooo, àwọn ọmọdé ọmọ ajẹ́ ń bẹ̀, wọ́n ń para. Àwọn nìkan wà ní pé ìṣẹ̀dá wọn báyìí kò ṣẹ̀wọ̀n báyìí, ogun ní 20 ọdún ni, ní 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ṣé ẹni sùúrù o, ẹ ká máa kọ́ àwọn ọmọ wa ní Yorùbá àti òwe. Tí a bá tó bá mọ òwe, wàláì àní máa wà ìbàjẹ́. Bóyá torí ẹ̀ ni àwọn olùmí ó ní táìmù kan náà kọ́ lọ́n fọ̀hún kẹ́ bàbá sùwé tó lọ́n tú òwe ẹ bá kọ́ lọ jìde lọ́ba tó lọ́ bá fàǹgbà yẹn pé kó má ṣe mọ́, kó má máa tú òwe. Kí ló dé? Kí ló dé ẹ̀yin èèyàn? Kí ló ẹ̀ẹ́dẹ̀ fẹ́ bá culture? Muslim, yes. Christian, yes. Ifá, yes. Ẹ bẹ̀rẹ̀ sí í jà, ẹ fi jálẹ̀, ẹ gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, ẹ má sọ̀rọ̀ Ifá, ẹ má sọ̀rọ̀ ọkùnrin, ẹ má sọ̀rọ̀ Bible. Let's talk about nature, ìṣẹ̀dá, ìṣẹ̀dá Olódùmarè tó dá wa àti ilẹ̀ tí à ń tẹ̀ yìí, ní ọlá omi tájọ́ mú, ní ọlá ilẹ̀. Bóyá láàrin èmi àti ẹ jọ wà, nǹkan tó jẹ láàárọ̀ yìí, tó jẹ láàárọ̀ yìí, ilẹ̀ yìí ló ti gbìn. Omi tó mu lówùúrọ̀ yìí, ilẹ̀ yìí la ti jọ mú. Omi tó mu lówùúrọ̀ yìí, omi tó fi dà sínú ẹ̀ lẹ́dá ẹ̀ wá dà mí. Àyàfi tó bá jẹ́ pé èmi náà dá èèyàn ló dá oh. Àyàfi tó bá yẹ pé èmi náà dáyàn. Ó ní story kan náà, bóyá Kùránì ló wà, bóyá tó ní pé Ànábì Dáúdà ó lọ bọ́ lọ́hùn, ó lóun fẹ́ máa ṣèdájọ́ ayé. Wọ́n ní pé bóyá sọ́ọ̀rì o, ẹ jọ̀ọ́, ẹ má mistake bí bẹ́ẹ̀ mi ṣe gbọ́ bí ṣe mọ̀ ọ́ nìyẹn, pé Ọlọ́run wá ní pé tó bá fẹ́ ṣèdájọ́ ayé, pé kó lọ dúró sórí igi kan, kó lọ lẹ̀ síbẹ̀. Nígbà tó wá lẹ̀ síbẹ̀, àbárákùnrin kan ó ń gbé owó bọ̀, ó wá tirẹ̀ wá dúró sétí omi, ó mu omi. Nígbà tó wá lọ, wá gbàgbé owó. Nígbà tó gbàgbé owó, kò pẹ́ bóyá gbàgbé owó, ọ̀bọ àbí kíní kan bọ́lẹ̀ lórí igi, ó fẹsẹ̀ tú owó yẹn, ó da díẹ̀ nù sómi. Ok, kò tún pẹ́, afọ́jú ó wá gbé owó. Ìgbà mo ṣàmọ̀ afọ́jú yẹn ṣáà ń gbówó yẹn lọ. Ó ṣáà ṣe sóyẹn ṣáà lọ sí pé Ọlọ́run wá ní kó dájọ́ nǹkan tóun fojú rí báyìí, ó wá ṣèdájọ́ lórí ẹ̀. Ọlọ́run wá ṣèdájọ́ nǹkan tóun rí ló láti nǹkan tí Olódùmarè ọba rí tẹ́nì kọ́kọ́ ò rí. Ẹni tó bá mọ story yẹn nu Bible àbí kí wọn bá mi sọ. So orí Yorùbá ní pé ọ̀tá fàsókè ó yí dóborí, bí ọba yóò rí ọ̀tọ̀ òun wù ẹ́. Kí ló tẹ̀ ìdúkùú máa ń ṣe pé ẹ máa ń kọ́ ọ̀rọ̀ Yorùbá, ẹ dẹ̀ máa ṣe bí fun, ẹ dẹ̀ máa pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀.